Osimhen papa house be this. Na for here now. So guys, you know what is there? The family of Victor Osimhen, they are around right now. So what is there? Let's go and see the family. So let's go and hear from the mouth of the horse. Camera, follow me.
Until when we now hear say the boy is a player.
He's not a big boy now.
Everybody in the family, we are happy. Not only in the family, the whole
Everybody.
Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ kan lórí ọ̀rọ̀ Victor Osimhen tó jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́jẹ́ ni ó wà ní ìlú Èkó, òun náà ló sì wà lókè òkun tó ti ń gbá bọ́ọ̀lù, tó ti ń ṣayé ẹ̀. Débi làwọn kan wò sùnsùn tí wọ́n sí case ẹ̀ lábúlé. Ìyẹn náà ni pé tí wọ́n wò pé àwọn máa bí ọmọ kan tó jẹ́ olókìkí ọmọ, ṣùgbọ́n kò wálé, kò wá túnlé bàbá ẹ̀ ṣe. Kí nìyẹn sọ fún wa wípé ó túmọ̀ sí pé tí èèyàn bá jẹ́ ológo ọmọ, gbogbo èèyàn ló máa sọ wípé àwa la bí ọmọ wa ní í ṣe. Ṣùgbọ́n tí Victor Osimhen tó bá jẹ́ ọmọ kan tí ò ṣe mú yẹn gàn láwùjọ, wọn ò ní sọ pé kí ló dé tí ò wálé o, wọn ò sì ní béèrè pé kí ló dé tí ò tún lé bàbá ẹ̀ ṣe. Tẹ́ bá tún wá wò dáadáa, ẹ máa rí i pé jẹ́jẹ́ larákùnrin yìí ló ń ṣiṣẹ́ ẹ̀, ló sì ń gbá bọ́ọ̀lù ẹ̀ gẹ́gẹ́ bí orí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní làwọn kan wò sùnsùn tán, ó sì ronú pé áwò, Victor Osimhen tá à ń sọ yìí, ọmọ ìlú báyìí ni, ilé bàbá ẹ̀ rèé, kò wá tún ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gan ni ayé ṣe máa ń fi ẹ̀dá sùn. Ẹ ò tó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, bá wa tẹ subscribe button sórí ẹ̀, ẹ bá wa like ẹ̀, ká lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ológun ọmọ òun náà ni wọ́n tẹ ògo ẹ̀rì nípa sísọ pé ọmọ wa ni lágbájá, ọmọ wa ni tàmẹ̀dò, ń tọ́ ẹ kó ṣe sábúlé, kò ṣe é, nítorí pé wọn mọ̀rú là kọjá tó ní tòun là kọjá. Ẹ bá wa like ẹ̀, ẹ share ẹ̀, ẹ subscribe síbẹ̀ ká lè jọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ̀yìn ìkùlé lọ̀tá wà, inú ilé sì làṣẹbí ń gbé. Ẹ̀jẹ̀ àjọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Tí èèyàn bá jẹ́ olókìkí èèyàn tó sì jẹ́ ọmọ ológo, irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa máa fi sùn, wọ́n á máa wá ẹ̀sùn sónítọ̀hún lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ nípa Victor Osimhen yìí káwa tó sọ̀n tó kù lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ á máa bá fídíò ọ̀hún bọ̀. Ẹ jẹ́ á gbọ́ ohun tí arákùnrin yìí wá sọ nípa ẹbí ẹ̀. Ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn ẹbí sọ. Ẹ máa bá wa ká lọ.
Osimhen papa house be this. Na for here now. So guys, you know what is there? The family of Victor Osimhen, they are around right now. So what is there? Let's go and see the family. So let's go and hear from the mouth of the horse. Camera, follow me. Let's go and hear from the mouth of the horse. This is Ubiaja in Ekwesa or whatever, but they will talk more better than me because this is their hometown. Well, sir, this is their hometown. So we come closer so that maybe because let's finish there. So good afternoon, sir. Good afternoon, sir. Good afternoon, sir. Yes, sir. This is I heard that this place na Victor Osimhen house, right?
Yes.
And somebody say, okay, una be family.
We be family.
Come close so that make you get them very, very well. So how una take relate to this Victor Osimhen? Make I know, sir. But before I go start, what be your name, sir?
My name is Emoyiwa John.
Omoyiwa Omoyiwa John.
John.
And you too, sir?
My name is Monday Egbe.
Monday Egbe. Okay, fine. And please, wetin be this street? Shey na wetin be the name of this environment, sir?
This is Ole Nokwa. Ole Nokwa, that is the royal place, the royal family.
Okay, Elo Nokwa, sir.
Ole Nokwa.
Ole Nokwa.
Yeah.
Wow, in
Eguare Okwese.
Okwese, Eguare Okwese. Okay, nice one. So how una take relate with this man wey they call Victor Osimhen, wey dey play for La Galatasaray, one of the biggest club?
The father
Okay, sir.
is of the same grandfather with me.
All right.
So we surprised how that boy comes say you no know Okwesa again. The father grew from here. All of us grew together here. We attended the same primary school here.
The father of Victor Osimhen?
Yes, now.
Okay, sir.
Patrick Osimhen. You see?
Patrick Osimhen. That is his father name.
Yes.
Okay, I dey hear you, sir.
We grow together here. From here, he learned driving before he come up from home to Lagos.
But no vex, when he dey at that time, he don marry? Abi na for Lagos?
No, he never married that time.
Never married that time.
Okay.
He married from Lagos.
Okay, married from Lagos.
Yeah.
All right.
He married one, how much your name was? Obiaroko.
From this, is it Uromi or
Obiaroko, Delta State.
Delta side.
Okay, the Delta. Okay, that means your wife na Delta.
Yes.
All right, sir. I can hear you, sir.
So even when the father of this Victor, the mother of this Victor Osimhen died, they put her in mortuary there in Obiaroko.
Obiaroko.
They said yes. They said us until we come and do everything pertaining to marriage before they go bury her, because we don't get many children for us.
We get many children for So The father now came from Lagos, come and meet us that he has no money.
Okay, now I can understand.
They said they should come and do this, they should come and do that. We now collect money together. The whole family collect money together. We contribute money together. Then we went to Obiaroko. We go and do everything.
That is for the wife side now.
Yeah, for the wife side.
Okay.
We went and do everything. Till after everything, before they now say, okay, they are right to bury The woman now.
The woman.
I don't, we no, nothing remain from us wey we not do for Victor Osimhen or do for the father.
For the father. That means when I say everything when I get just to help the man.
Yes.
Okay.
Until when we now hear say the boy is a player.
He's not a big boy now.
Then everybody in the family, we are happy. Not only in the family, the whole We are
Everybody happy. Because I heard that the last time they play one Champions League like that, the governor of Edo State bring Television.
television. So we come and watch In the palace.
In this community. In the palace here. Nice one. So now, what I want
We don't know. We don't know what is happening.
So and
when the boy now say refuse to
And since then now the boy has never stepped into this.
No. No.
At all, at all.
Even when the father died, they bury am for Lagos. We send messages, even our family in Lagos. All said they are coming, they are bringing the disease back to.
Okay.
Then The children refuse.
Okay.
Kí là ń sọ ni pé irú àkókò yìí, irú gbèdéke yìí, òun náà ni àwọn kan ti máa ń wò sùsù tán máa ń já àwọn ọmọ ológo bọ́. Àìmọye agbábọ́ọ̀lù Nàìjíríà tó jẹ́ ṣe pé lónìí a ò gbọ́ wọn mọ́. Àìmọye olókìkí ènìyàn tó jẹ́ ṣe pé lónìí a ò gbọ́ wọn mọ́. Kí nìdí tá ò fi gbọ́ wọn mọ́? Òun náà ni pé àwọn kan ni wọ́n padà fi ẹjọ́ wọn sùn wípé ẹ wo lágbájá o, agbábọ́ọ̀lù ni, ẹ wo tàmọ̀dò, olórin ni, ẹ wo ẹni báyìí báyìí báyìí, ó kọ́lé sí Port Harcourt, ó kọ́lé sílùú Èkó, ó kọ́lé sáwọn ibi tó tóbi káàkiri. Kódà wọ́n lè sọ pé onítọ̀hún gan nílé iṣẹ́ ńlá tó tóbi. Níbi tí wọ́n bá ti ń padà fi ẹjọ́ ẹ̀ sùn, òun náà máa fẹjọ́ onítọ̀hún sùn kà, tí kà ó sì ṣèkà fónítọ̀hún, ló fi jẹ́ ṣe pé àìmọye ọmọ ológo òun náà ló ń bẹ nínú sàárè lónìí. Ẹni bá ń ṣe ń sọ̀rọ̀ yìí nípa Victor Osimhen, ẹ o, àwọn kan ó lè wo ọ̀rọ̀ tarákùnrin sọ kán ṣèkà onítọ̀hún, nítorí pé ilé ayé yìí ó kún fún ìkà ènìyàn, ilé ayé yìí ó kún fún ìwà ìbàjẹ́. Òun náà ló fi jẹ́ ṣe pé ọmọ ológo yóò múra dáadáa ni o. Ẹ̀rí báyìí bọ́n sì ń padà fẹjọ́ ẹ̀ sùn yìí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n ti máa máa sọ̀rọ̀ ẹ̀ lábúlé. Ẹ̀rí o, wọ́n ní pé nígbà tí ìjọba wò sùnsùn, nígbà tí ìjọba wò sùnsùn, wọn náà ra tẹlifíṣàn lábúlé. Ẹ̀rí nǹkan báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn kan máa sọ pé bẹ́ẹ̀ ọmọ ìlú yìí sì ni bàbá ẹ̀, kò sì wo sùnsùn kọ́ wá tún lu àwọn ṣe láì mọye tó ń gbà lóṣù. Bí wọ́n tiẹ̀ mọye tó ń gbà lóṣù gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù, ìjẹ́ mọ̀ bó ṣe ń náwó ẹ̀, sánmọye tax tó ń san, sánmọ àwọn èèyàn tó náà ní láti ṣe láàánú. Ló fi jẹ́ ṣe pé ilé ayé yìí ìlú gángan ni, ibi tó kọjú sẹ́nìkan ìdí ló kọ sẹ́lòmíì. Àwọn kan sì ń sọ bẹ́ẹ̀ pé ilé bàbá ẹ̀ bàjẹ́ kò tún ṣe, ìlú wọn kò tún ṣe, ojú ọ̀nà kò tún ṣe, bẹ́ẹ̀ ló ń pẹ̀lú ó ní bùkátà tiẹ̀ lọ́rùn. Ojú ọ̀nà títúnṣe iṣẹ́ ìjọba ni o. Ìjà tiẹ̀ ti pe gan kan fọ̀rọ̀ ìlọ wípé Osimhen wá o, wàá ṣe báyìí, wàá ṣe báyìí. Ìjọ gan tiẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ pé ilé bàbá rẹ̀ ò bá débẹ̀ mọ́ fún àwọn ìdí kan ni. Ẹ̀wà rí báyìí báyé ṣe gbógun ti nínú o. Gbogbo ojú tó ń wò mí ní ìkànnì yìí láṣẹ Olódùmarè, ayé ò ní gbógun tì yín o. Bóyá àgbà àkọ́kọ́ lẹ̀ ń wò wá yìí lọ́mọ Aláṣẹ Media, ẹ bá wa like, ẹ share ẹ̀ kó délé kódóko. Ẹ̀kọ́ tó wà nínú fọ́nrán yìí ni mo fẹ́ ká kọ́. Ọmọ Aláṣẹ Media, ẹ jẹ́ á pín o ká lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ bó bá ṣe ń lọ láwọn ètò báyìí, àwa ò ní jẹ́ kí tì yóò di sí o. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí.